Lọ́n fi pè ní iṣẹ́ ayé.
Ó dẹ̀ gbọ́dọ̀ lè ṣe oògùn. O gbọ́dọ̀ jáde sọ́ra ara ẹ̀.
Ẹ̀yin náà sóògùn nù o.
Àṣọ oògùn bẹ̀tà àdákẹ́ àdúrà.
Ẹ ti parí, ẹ sọ̀rọ̀ kan ní ìyẹn olórin gbọ́dọ̀ sóògùn. Olórin sì ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ́ sóògùn, ṣùgbọ́n ẹ dákẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ bó láti wá bó láti fẹ́ tó àárín wọn, ẹ jẹ́ kí n gbọ́, kò yé mi, ẹ jẹ́ kí n gbọ́, ẹ bá ń túbẹ̀ yìí rẹ̀, ẹ jẹ́ ká wò ó túmọ̀ bẹ́ẹ̀.
Ìwọ tó lọ sọ́dọ̀ babaláwo, tó lọ ṣáájú babaláwo, máa sọ fún mi, Ọlọ́run á jẹ́ kó jẹ́ o.
Àdúrà ló ṣe.
Àdúrà náà.
Àmọ́ olórin.
Olórin tó lórin kan bá ń play bí ìkan ń play bí, tí èrò bá pọ̀ jù lẹ́yìn eléyìí, ó ti wọ́n lè bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ọ̀tẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi orin búra wọn. Nígbà míì wà tó jẹ́ ká pé olórin kọ́ ló ń bára wọn jà. Ṣé ń gbọ́ point mi?
Mo wà pẹ̀lú yín sọ.
Àwọn fans ló ń bíjà lẹ̀, àtọ̀ tó ń wá wù olúkálùkù. Ah, lágbájá kò lè, lágbájá ò lè kọrin tó, ó ń kọrin jù, ó ti yé yín from there. Ìwọ tó ń sọ pé ẹni tó ń kọrin lè rí, ẹni sọ pé ẹnìkan ń kọrin jù lọ, ẹni yóò sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ o. Àwọn èèyàn ló ń fẹ́ díjà wọn lẹ̀ o. Inú yóò ní orí bẹ̀rẹ̀ sí sọ̀kọ̀rọ̀ sí
Ìkejì ẹ̀.
Adigun lọ yàgò.
Ṣé ìjà ni ó ṣẹlẹ̀ yẹn àbí orin wọn fi máa búra wọn? Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni ká fìjà pẹ́ẹ́ta láàrin ara wa, kó jẹ́ pé ká bára wa lóde, ká pòsì, ká wọ́sí láàrin ara wa, kó dé pé ànígbà ọ̀tọ̀ ọ̀tọ̀ ni ká pàdé ara, ká rẹ́rìn sáà, àmọ́ tá a bá ti dẹ́yìn kò lè wá padà, á máa fún búra wa. Èwo ni méjèèjì?
Ẹ ṣe èèyàn kan lè wo yan sùn kókò lọ fọ́gbọ̀n mọ́ lórí. Ibi ìbú ni ìjà tí ń ṣẹlẹ̀ tàbí fọ́gbọ̀n mọ́ra lórí àṣà aládàá. Orí ẹ bàjẹ́ ní ṣokùn fẹ́ pàṣẹ mi ló bá rí kíní kan kíní kan yẹmu èbú nìyẹn. Èbú èpè àwọ̀ á di kọ́ mi. Sórí àárín ẹ̀ ṣe rí nìyẹn.
Báwo lè gba tẹ́yìn náà ó dìde sórin lẹ ẹ ọ̀tẹ̀ lẹ́fi dìde nígbà yẹn? Ẹ má jà parọ́ tán ẹni 1980. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ̀yin olólùfẹ́ káàkiri tìbútòrò àgbàláyé, lẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ wo, gẹ́gẹ́ bí ìṣe mi, Azeez Olómìtútù náà lórúkọ tèmi. A ti tó lọ sí agboolé olórin. Agboolé olórin náà la fi ojú bọ̀ láti lọ wá méjì láti wo bó ṣe ń lọ ní inú agboolé olórin. Abẹ́òkúta la tún wà lákòókò yìí. Ẹ̀yin tí Abẹ́òkúta, ẹ kú ilé o. Ẹ̀yin lónílé àti ní àlejò káàkiri gbogbo tìbútòrò tí ẹ bá ti ń gbọ́ wa. Ọwọ́ àlèpìtàn yín náà ní lórí YouTube. Ẹ má gbàgbé láti bá wa share, láti bá wa like, láti bá wa comment. Ẹ rí i pé ojú àlejò mi ó gún régé dáadáa gẹ́gẹ́ bí ìṣe wa tó ẹ yóò dùn. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ gẹ́gẹ́ bí ìṣe mi. Àlejò mi, ẹ bá ń kí àwọn ará ilé.
Gbogbo lé pátá mú kí o Ìlọrí mi sátó máa ọmọ sẹ́límọ́. Mo tún dé o bí mo ṣe ń dé o, mo tún ń bọ̀ bí mo ṣe ń bọ̀. Wọ́n ní bá adájọ́ ọjà pé o bá dòwò ṣùgbọ́n kò ní mo sọ Ìlọrí ọmọ sẹ́límọ́. Adájọ́ náà o, ọjọ́ màmá pé ẹ ṣe àdúpẹ́, ẹ kú lé o. Santoma ló ń kí gbogbo lé.
Thank you so much. Ẹ rí i pé ẹ̀hún ni wọ́n fi wọlé. Ọ̀yá, ẹ bá mi dárúkọ yín gangan fáwọn ará ilé wa yìí.
Orúkọ mi ni ẹni tí gbogbo ayé mọ̀ ní Santoma Ìlọrí, owó ọmọ Sẹ́límọ́. So mo jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá.
Ẹ jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni, Abẹ́òkúta.
Bàbá yín ìlú Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Ìyá yín náà?
Ìlú Ẹ̀gbá. Bàbá mi Gbòòrè, ìyá mi Ìmọ̀ Ìlẹ́sì Àkúndára.
Méjèèjì. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká wọ agboolé olórin. Agboolé olórin la fẹ́ wò báyìí láti jẹ́ kí á béèrè ọ̀rọ̀ bíi méjì sí mẹ́ta nínú agboolé olórin. Ẹ gbọ́, bó ní agboolé olórin ṣe rí, bó ló ṣe rí, àwọn nǹkan wo ló wà nínú agboolé olórin tíyàn tẹ̀ lè mọ̀ àbí èyí tó pamọ́ tíyàn tẹ̀ tún lè mọ̀ sí?
Ẹ ṣe. Agboolé olórin jẹ́ pé amúlùdún ni wá. Ibi tá a bá wà, inú gbọ́dọ̀ dùn bẹ́ẹ̀ ni. Bóyá ẹ fẹ́ ṣèṣílé ni, tolórin bá wà ńbẹ̀, ibẹ̀ gbọ́dọ̀ dùn. Ẹ fẹ́ ṣìyàwó ni, tolórin bá wà ńbẹ̀, inú gbọ́dọ̀ dùn. Tá bá rẹ́ni tó ń banújẹ́, tá bá wà wí kí a lè bẹ̀rẹ̀ sí máa kọrin lọ́tùn lósì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ká fi ṣe ẹ̀yọ́nú fún un. Àjẹ́ olórin, iṣẹ́ orin jẹ́ iṣẹ́ amúlùdùn fún gbogbo àgbáyé.
Iṣẹ́ orin jẹ́ amúlùúdùn fún gbogbo àgbáyé. Ẹ jẹ́ ká wo bó ní ìṣẹ̀mí ń ṣe lọ, bó lẹ ṣe ṣe ìṣẹ̀mí sí di àkókò táwa yìí.
Ẹ ṣe. Ṣe òkè iṣẹ́ tí èèyàn bá ń ṣe tó bá ń tẹ̀síwájú, a máa improve, a máa ní ìgbéga, a máa ní ìgbéga, a máa ní ìgbéga. Ìta dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà ní ìtọ́ Ọlọ́run ti ṣe fún wa kó má bàjẹ́, ìtí ò dẹ̀ ti ṣe kó tó bá ṣe àṣeyọrí.
Àmín.
Ìdágbọ́ Ọlọ́run ìyá náà ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká wo ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Ẹ ṣe. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin ní 1982. Mo bẹ̀rẹ̀ practice.
Lọ́dọ̀ ta ni?
Ní Oníkókò ni mo ti bẹ̀rẹ̀. A máa ń ṣe practice yẹn lórí sọ́kà, a máa gbé ẹ̀yìn abọ́, la máa gbé àwọn umbrella, la máa fi àwọn abọ́ tó ya bí àjẹbá ṣàgàrí, Múrítàlá sí abọ́ tó yẹ a máa gé lórí.
Bí àwọn pangolo.
Bẹ́ẹ̀ ni, abọ́ yẹn nù, àwọn abọ́ àjàṣe àtijọ́ tó yẹ pé tó bá jábọ́lẹ̀, ó sì máa máa dún. A máa gé lọ́rùn, a máa mú umbrella, a máa fi wé, a fi ṣe sákárà. Àwọn ṣíà onírin ìgbà yẹn la fi ń ṣe jazz tá a fi bẹ̀rẹ̀.
Ní ọdún 1982.
1982, Oníkókó.
Ní ibo loníkòkò wà?
Oníkókó jìnnà sí wà níbi Ìpàṣẹ kẹrìà.
Ní Panṣẹ́kẹ́ ní ìgbà yẹn. Ẹ jẹ́ ká wò ní ọdún 1982 lẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọdún 1982 tẹ bẹ̀rẹ̀, ọdún ta lẹ ti bẹ̀rẹ̀? Ara ta lẹ ti kọ́ṣẹ́?
Mi ò kọ́ṣẹ́.
Ṣé ẹ bórin lé ni?
Mo bọ́rin lé ni.
Ẹ ṣàlàyé.
Bàbá mi ti kọrin rí, ó kọ jùjú fúngbà díẹ̀. Ìyá mi náà ti kọ wákàrí fúngbà díẹ̀. Bẹ̀tì mi ò bá lọ́wọ́ wọn, bẹ̀tì wọ́n sọ.
Nínú ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Ó pé olórin ni bàbá àtìyá.
Ìyá sọ fún mi, bàbá náà ti sọ rí.
A jẹ́ pé ibẹ̀ lẹ ti rí ẹ̀bùn yẹn kó nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnì kankan?
Irọ́, mo délé bá ní.
Ẹ sì ẹ bí ẹ ṣe wá kọ́ṣẹ́, àmọ́ ẹ rí agboolé olórin, ẹ rí wọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Agboolé olórin tẹ wà, sí fújì ní sóní jùjú ní ṣé sáká afro bí afro ní orí ó pọ̀ lóríṣiríṣi, ṣó ní gospel ní oní Islam ní, èwo nínú ẹ̀?
Ẹ ṣe rí ẹ̀bùn tí olùkọ́ Ọlọ́run fún olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ̀tì mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ̀bùn tó Ọlọ́run fún mi, mo bá ń lé ni. Ní ti jùjú, mo máa ń gbaṣẹ́ jùjú, mo máa ń gbaṣẹ́ gospel, mo máa ń gba ti fújì, torí mo bá ń lé ni. Èmi náà ń kọ́, èmi náà tún fi lọ́mọ lọ́wọ́.
Ẹ ti fi orin yìí, ẹ ti fi lé ọmọ lọ́wọ́.
Èmi náà tún fi lọ́mọ lọ́wọ́, tọ́mọ mi náà ti ń lọ àgbo tó náà ti ń kọ́ jùjú, happy best.
Happy Best ni ọmọ yín yẹn ń jẹ́.
Second born mi.
Sọmọ yín gangan ni àbí ọmọ afẹnubí?
Ọmọ bíbí inú mi, second born mi. Tẹ́ bá ti rí mi, ẹ ti rí ara bíi pé tún sílẹ̀ tó kàn fìtì jù mí lọ.
Ọkàn fi tìjú yín lọ ni. Ẹ jẹ́ ká wo nínú iṣẹ́ olórin, nínú agboolé olórin, àwọn wo lẹ ti bá lògbà papọ̀ rí tí ẹ sì jọ ń lògbà tì sí, àbí tẹ táwọn tí bóyá ikú ti já láìsí wọn ni àbá ẹ̀?
Àwọn tó jẹ́ pápẹ́ àjọ close, ọlọ́ba musara sẹ̀mí etí, ọ̀rẹ́ mi ní àjọ wà tipẹ́tipẹ́. Mọ̀rúfà Àdìsá Káká, àjọ wà. Àwọn bí mélòó kan náà tó ṣì wà tó jẹ́ pé àjọ wà, àjọ close gan ẹ̀, tó jẹ́ pé wọ́n ti ṣàbẹ̀wò ẹ̀tọ́ wọn kan ṣì wà tó jẹ́ pé àṣírí ra ètò àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àjọṣe wa, àwọn táwọn ìṣèjọba, àjọṣe wò ní bàjẹ́ lágbọ́dọ̀ àárẹ̀ wa pẹ́.
Ẹ ṣeun. Mo wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú agboolé orin gangan báyìí fún àwọn ìbéèrè bíi méjì sí mẹ́ta tí mo ṣẹ̀ fẹ́ béèrè báyìí. Nínú agboolé olórin, wọ́n ní ọ̀tẹ̀ pọ̀ ńbẹ̀, ìjà pọ̀ ńbẹ̀. Mo fẹ́ kẹ́ bá ṣàlàyé díẹ̀ fáwọn èèyàn. Tẹ́ bá gbọ́ lélẹ́yìí, á ní àforin bú kejì, tẹ́lẹ̀ bá gbélé àforin bú kẹta. Orin ọ̀tẹ̀ ló ń kálukú á sábà máa ń pọ̀ tán fi ń dìde láàrin ara wọn.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ bá gbóhùn sókè, ẹ bá sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀.
Ẹ ṣe, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó ń ta ewé ọmọ àti ẹni tó torí eku, ọjà wọn papọ̀. Tẹ́nìkan bá tàjẹ́ nìkan lọ, ìjà lára, ìjà máa ṣẹlẹ̀. Ṣé ẹ rí olórin tó lórin kan bá ń play bí ìkan ń play bí, térò bá pọ̀ jù lẹ́yìn eléyìí, ó ti wọ́n lè bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ ọ̀tẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí máa fi orin búra wọn. Nígbà míì wà tó jẹ́ pé olórin kọ́ ló ń bára wọn jà. Ṣé ń gbọ́ point mi?
Mo wà pẹ̀lú yín sir.
Àwọn fans ló ń bíjà alẹ́ àtàwọn tó ń wá wú olúkálukú. Ah, lágbájá kò lè, lágbájá ò lè kọrin tó, ó ń kọrin jù, ó ti yé yín. From there, ìwọ tó ń sọ pé ẹni tó ń kọrin lélẹ̀, ẹni sọ pé ẹnìkan ń kọrin jù lọ, ẹni yóò sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀ o. Àwọn èèyàn ló ń fẹ́ díjà wọn lẹ̀ o. Inú yóò ní dùn, ó lè bẹ̀rẹ̀ sí sọ̀kọ̀rọ̀ sí
ìkejì ẹ̀.
Adébó lọ yàgò, ìjà ṣẹlẹ̀.
Ṣé ìjà ni ó ṣẹlẹ̀ ní àbí orin wọn fi máa búra wọn? Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni Ọ̀tọ̀ ni ká fìjà pẹ́ta láàrin ara wa, kó jẹ́ pé ká bára wa lóde, ká pòsì, ká wọ́sì láàrin ara wa, kó dé pé ànígbà ọ̀tọ̀ ọ̀tọ̀ ni ká pàdé ara, ká rẹ́rìn sáà, àmọ́ tá a bá ti dẹ́yìn kò lè wa padà, á máa forin búra wa.
Orin orin.
Èwo ni méjèèjì?
Ẹ ṣe èèyàn kan lè wo yan sùn kó kọ̀ lọ fọ́gùn mọ́ lórí. Ibi ìbú ni ìjà tí ń ṣẹlẹ̀ tàbí fọ́gùn mọ́ra lórí àṣà aládàá. Orí ẹ bàjẹ́ ní ṣokùn fẹ́ pàṣẹ mi ló bá wí kíní kan kíní kan yẹmu, èbú nìyẹn. Èbú, èpè àwọ̀ á di kọ̀ mí. So bí àárín ẹ ṣe rí nìyẹn.
Báwo lè gba tẹ́yìn náà ó dìde sórin lẹ ẹ ọ̀tẹ̀ lẹ fi dìde ni? Torí ńgbà yẹn, ẹ má jà parọ́ tara ẹni, 1982 lẹ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbà tẹ́ ń bọ̀, tẹ́ ń bọ̀, tẹ́ bá sì wọ àwọn bàbá wa ńgbà tá à ń sọ yìí, orin ọ̀tẹ̀ wọ́n fi máa ń búra wọn. Orin ọ̀tẹ̀ wọ́n fi gbéra wọn ga. Ṣé ó bẹ lẹ́nu sí náà?
Àwọn náà kọ́ torí mi gbọ́dọ̀ purọ́ akọ, kò sí olórin tó máa sọ pé òun ò ṣe.
Ta ni ẹ̀yin àti ẹ̀jọ́ ní gbódòró ṣàǹgbà yìí tẹ́ fi kọrin ọ̀tẹ̀ síra yín?
Nígbà kan tí mo kúrò ní ibi tí mo wà lóníkókò, tó di pé a kó wá sí Oníkólówó, iná ọmọ ẹ̀yìn mi wọ́n tún wà lẹ́yìn àwọn kan tí mo tún ṣẹ̀ kó jọ. Ó ti Tí n bá ń ṣe practice, tẹ́ni bá ń ṣe practice, àwọn máa sọ pápá ní lágbájá ó máa ń bú ẹ̀. Máa ní ó ń bú mi kẹ̀, á ní bẹ̀ tí àwọn ọmọ mi kò lórin ẹ lọ́wọ́. Ìgbà tó yá, ọjọ́ gbanisẹ́ lùkọ́ kájọ play. Mo ní èrò lẹ́yìn jùlọ. And the end of the day, ìgbà tó máa gba mic, èébú ló bẹ̀rẹ̀ sí bú.
Ta ló ń tàn? Kí ló kó ń tàn?
Ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀ lọ.
Ẹ fẹ́ sọ, ẹ fẹ́ sọ.
Ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀.
Ibo lẹni yẹn ń gbé ńgbà yẹn? Ibo lẹjọ ń gbé ńgbà yẹn?
Àjọ no, àjọ àsájọ wà, àsájọ wà sá, ọ̀rẹ́ ọ̀rẹ́ sájọ.
Sẹ́ni ẹ sì ń bẹ láyé?
Òun náà sì ń bẹ láyé.
Tọ́.
But at the end of the day, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àtijọ́ wa. Tí n bá ní pé ó máa wá, máa gbé mic fún pé tó bá forin bú mi kò kàn mí, ohun tó pè wọ nìyẹn.
Mo sì fẹ́ lọ sínú ibẹ̀ yẹn o, ibẹ̀ yẹn náà mo sì fẹ́ wọ̀ o. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ tẹ́ sọ. Ẹ ní àwọn kan ni wọ́n ń mú ìròyìn lọ bá ẹnì kejì nínú àwọn ọmọọṣẹ́ yín. Ṣé ó yí àwọn ọmọọṣẹ́ yín lò ní àbí kò yé mi? Torí pé olórin máa ní band tiẹ̀ lọ́tọ̀, bóyá elégbè rẹ̀ méjì ló ní, kò gbọ́dọ̀ jẹ́ elégbè bòmíì. Bó ló ṣe jẹ́? Kò ẹ ṣàlàyé fún wa.
Ẹ ṣe. Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, ọ̀rọ̀ ńlá ni. Ṣé àwọn tó tá à ń kó sẹ́yìn gẹ́gẹ́ bí àwọn onílù, ó ti yé àwọn míì wà tó jẹ́ pé wọ́n máa sọ pé permanent band ni. Bẹ́ẹ̀ tíjọ́ tí èèyàn ò bá níṣẹ́, wọ́n fi láti lọ play fẹ́ lómi. Ó ti yé, wọ́n lè lọ ṣiṣẹ́ pẹ̀lú lómi. Ẹ̀wọ̀n elégbè tá à ń lò, ó lè sọ pé elégbè ìwọ nìkan ló dúró lé lórí. Tó ojoojúmọ́ kọ́ ló máa níṣẹ́. Ìjọ́ tó bá níṣẹ́, tó jẹ́ pé tó fi ń jẹun tẹ́lòmí bá kó ń lọ. Bẹ́ẹ̀ ni àwọn onílù kan wà tó jẹ́ pé wọ́n ń lùlù kiri ni. Ó ti yé, tó bá ti pè ọ̀pá mo níṣẹ́ o, tí wọ́n bá ti gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n tẹ̀lé ọ̀nà play fún. Kò sí pé torí tó wọ́n fi jẹun nìyẹn.
Ṣé ẹ níbẹ̀ yẹn, èwo ló pè nínú méjèèjì? Ṣé àwọn tó ń lùlù jẹun ni àbí àwọn tó jẹ́ permanent yẹn? Èwo lẹ rò pó pè nínú méjèèjì?
Ẹ ṣe rí permanent yẹn ṣòro. Mi ò sọ pé permanent. Ìwọ tó lílu ẹ permanent sílẹ̀, ìjọ́ tó bá ní play, tó bá rí eléré mi tó jẹ́ pé tó fi jẹun ni, tó bá rí ẹlòmíì tó bá ní play, wọ́n máa lọ play fún. Owó iṣẹ́ owó wọn lọ ṣe.
Òun ló fa ló máa ń sábà fàjà nígbà yẹn náà.
Bẹ́ẹ̀ ni, òun yẹn náà máa ń so fàjà. Wọ́n ní sọ pé pápá ẹni tó ń lọ play fún, ah, ó settle wọn gan. Ẹni tó ń play fún kò settle wọn, kíníkan kíníkan. Sẹ́wọ̀n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọ́n lè sọ pé kẹ́ni bóyá ìjọ tó bá dé wà fún ọ lóko ẹ wò. Ọ̀yìnbọn tẹ̀lé lágbájá lọ play lánàá. Ó ní bóyá settle wọn, ẹ wo tẹ́ ẹ fún wọn kíníkan kíníkan. So ìjà tó lè ṣẹlẹ̀ láàrin rẹ̀.
Ó lágbára tí ń ṣe pé olórin náà ọlọ́tẹ̀, ọ̀tẹ̀ ló pilẹ̀ orin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tẹ̀ ló pilẹ̀ orin.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ fújì tẹ́ sọ pé ẹ yà sí yìí, tó jẹ́ pé iṣẹ́ fújì ni ẹ̀ ń kọ, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń dájà lẹ̀ láàrin iṣẹ́ fújì lórin fújì. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀, mọ́ sì ń bọ̀ wá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò wọ́n ní iṣẹ́ ayé ni iṣẹ́ fújì.
Bẹ́ẹ̀ni, ṣáájú.
Iṣẹ́ orin, iṣẹ́ ayé ni. Kí wọ́n á fẹ́ fà níbẹ̀ ni pé iṣẹ́ ayé tán pé ṣé iṣẹ́ kan bẹ tí èsì iṣẹ́ ayé ni, tó fi jẹ́ pé gbogbo olórin máa ń sọ pé iṣẹ́ ayé ni iṣẹ́ orin?
Ẹ ṣe ná, gbogbo iṣẹ́ náà ní iṣẹ́ ayé, àmọ́ ó yàtọ̀. Iṣẹ́ olórin, iṣẹ́ onífújì, ó wá play, ó lè dábúlé yẹn. Àwọn kan lè wà tó wà pápá pé lágbájá tó bá dábúlé gbọ́dọ̀ kọ̀ọ̀kan ṣe bá wọn kan. Kò sí bóyá máa sọ pé ó ṣe bá wọn kan. Àwọn kan máa wà tó jẹ́ pé wọ́n lè ránṣẹ́ fún ẹ, ó lè máa play lọ́wọ́. Ẹ lọ pé lágbájá wá. Ó lè kọ́kọ́ gba embarrassment tí mò ń play lọ́wọ́ ní wọ́n á ránṣẹ́, kò gbọ́dọ̀ lọ. Tí tọ̀hún ò bá lọ, ó lè má sọ pé.
Ó lè máa Ẹ sọ ní èdè tí gbogbo ó gbọ́ dára.
Ó lè má sọ pé ń bẹ̀ yẹn. Ó lè má lè kọrin bẹ̀ yẹn.
Ṣé kò ní kọrin ní ìkọrin pé wọn ò ní jẹ́ kó kọrin ni, àbí ti inú spiritual?
Wọ́n lè ti ríṣẹ́ lágàdàgodo kó má sọ̀rọ̀. Jẹ́ni lè lànà kó máa fún problem. Tó bá ti ránṣẹ́ sí, má ṣe gbéraga. Lọ. Tó bá lọ, lọ pọ́n ilé dọ̀bálẹ̀. Wọ́n sọ pé ah, kíníkan kíníkan. Wọ́n sọ pé ọmọ bo ní ẹ̀mọ̀ kan wọn bàbá wa, wọn bàbá tó kó yẹn, wọn ìyá yẹn. Kíníkan kíníkan. Wọ́n ní ọmọdé tó bá mọ àbágbàgbé òun ó ṣe bí òwe. Ó ti yé lè lọ ra ọtí, lè lọ ra, lè fi iye kan lé lórí. Wọ́n á fi ṣàdúrà fún ẹ. Máa lọ, kò ṣe èsì nǹkan kan. Ó ti yé, ìrúbọ ayé nìyẹn. Torí pé iṣẹ́ ayé bẹ̀ tí wọ́n tó bá lè ṣe irúkọ bẹ́ẹ̀, o lè kọrin.
Ṣé torí pé wọ́n ń ṣèkà fún wọn lọ́n fi pè ní iṣẹ́ ayé ni?
O dẹ̀ gbọ́dọ̀ lè ṣe òògùn. O gbọ́dọ̀ jáde sọ́ra ara ẹ̀.
Ẹ̀yin náà sóògùn nù o.
Àṣọ ògùn bẹ̀tẹ̀ àdákẹ́ àdúrà.
Mm-mm. Ẹ ti parí, ẹ sọ̀rọ̀ kan ní ìyẹn olórin gbọ́dọ̀ sóògùn. Olórin sì ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní ẹ̀ sóògùn ṣùgbọ́n ẹ dákẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Àbọ̀ bó láti wá bó láti fẹ́ tó àárín wọn, ẹ jẹ́ kí n gbọ́, kò yé mi, ẹ jẹ́ kí n gbọ́, ẹ bá ń túbẹ̀ yẹn dára, ẹ jẹ́ ká wo ìtumọ̀ bẹ̀ yẹn.
Ìwọ tó lọ sọ́dọ̀ babaláwo, tó lọ ṣáájú babaláwo, máa sọ pé "Ọlọ́run á jẹ́ kó jẹ́ o."
Àdúrà ló ṣe mẹ́wọ̀n.
Àdúrà náà ni.
Àmọ́ olórin káṣẹ̀ wá sọ láàrin ara, olórin gbọ́dọ̀ gbìyànjú.
Ó gbọ́dọ̀ gbìyànjú, kò dẹ̀ gbọ́dọ̀ dákẹ́ àdúrà. Torí ẹ̀rọ pé iṣẹ́ òun iṣẹ́ ayé ni, gbọ́dọ̀ máa tẹ̀síwájú, kò ṣe dúró.
Kò ṣe dúró.
Bẹ́ẹ̀ ni. Torí àlàwà ṣe gbogbo pé ìwọ tó bá dákẹ́, tàbí àbá dákẹ́.
Ní àwọn olórin, yàtọ̀ sí pé ará àtàtẹ ní pé ẹ jù bá fún ẹ ṣe gbá, Ẹ jẹ́ ká wò kí ló dé tí ó jẹ́ pé olórin máa ń gba kádàrá olórin ẹgbẹ́ nínú iṣẹ́ orin yìí náà ni. A ti gbọ́ dáadáa, tá a gbọ́ pé wọ́n ní lágbájá kọrin rí, ó ta ẹsẹ̀ àgẹ̀rẹ̀ sí lágbájá ní láti gbọ́ lágbájá mo sì kó bá wọlé bẹ́ẹ̀, a máa gbọ́ yìí. A ti tún gbọ́ rí ní recent mi ní láǹfààní láti dárúkọ olórin yẹn níjẹ̀bú gangan ni olórin yẹn. Ìjọ gbà tí mo lọ ṣe interview fún olórin yẹn ní Ìjẹ̀bú, olórin yẹn bú ẹkún. Wọ́n dárúkọ olórin kan tí n bá gbé fọ́nrán yẹn jáde, àwọn èèyàn máa gbọ́ ńbẹ̀. Wọ́n dárúkọ olórin yẹn wípé àwọn lọ ṣeré, wọ́n wá pè àwọn papọ̀, máìkì tí wọ́n lò làwọn wá lò. Wọ́n ní látijọ́ náà yóò tẹ̀lé àwọn ọmọ títí dòní. Ẹ jẹ́ ká ẹ bá yẹn nànà bẹ̀yẹn. Mo fẹ́ wò bóyá ṣírọ̀lẹ́ nìyẹn pa ni.
Ẹ ṣe ọ̀rọ̀ tẹ́ sọ, ó ti yé, ó yé mi, ó ti yé mi, ó ti yé mi, bẹ́ẹ̀ káyé má pa kádàrá dà. Ṣé rí nígbà míì wà tó yẹ pa pé ṣé rí Ọlọ́run ọba tá à ń sìn, Ọlọ́run ọba tóbi lọ́ba. Tọ́lọ́run ò bá pa ni, ẹ̀dá ò lè pa ni. Ẹ jẹ́ ká dẹnu. Ìgbà míì wà tó yẹ pé tọ́lọ́run bá ṣe oore ńgbà míì, ọmọ ẹ̀dá Ádámù máa sọ pé Ọlọ́run ń ṣèkà. Kò sí ọ̀nà tí Ọlọ́run lè fi yẹ ikú lórí èèyàn. Ṣó ti yé? Kò sí. Ọ̀rọ̀ tẹ́ sọ pé ẹni yìí sọ pé ẹnì kan gbọ́ máìkì lọ́wọ́ òun, ẹ̀yìn kìíní kan, ìgbà ẹ̀ láyé òun ti bàjẹ́, kìíní kan kìíní kan. Ó possible tẹ́ni ò bá gba máìkì lọ́wọ́ ẹ̀, ó ti wọn abúlé ṣẹlẹ̀ sẹ́ni ẹ̀ mẹ́, ó ti fẹ́ gbẹ́mìí mi. Máìkì tẹ́ ẹni ẹ gbà lọ́wọ́ ti yé. Mi ì lè sọ pé ẹni ẹ fi ṣaburú, mi ì lè sọ pé ó fi ṣe ohun, mi ò lè sọ ohun tó pamọ́. Ojú Ọlọ́run ló tó. Ó ti yé. For example, ọjọ́ kan mo lọ sékòó, mo lọ sọ́dẹ́dá, mo fẹ́ lọ play. Mọ́tò tí mo fẹ́ wọ̀, mo yẹ dá mọ́tò yẹn dúró. Ó ní èlò ní Ọ̀dẹ́dá, mo ní Ọ̀dẹ́dá, mo ní èlò ní, ó ní iye báyìí ni màá san, dẹ̀ dúró kí n wọlé. Ní mọ́tò dẹ̀ tẹ̀síwájú, èrò dẹ̀ kẹrẹ èrò kan.
Onímọ́tò yẹn ò gbé.
Bẹ́ẹ̀ ni kò gbé mi ló dẹ̀ tẹ̀síwájú. Ó wá lágbẹ́ni tó wà wájú. Mo bá bẹ̀rẹ̀ sí í pè fún pé orí ẹ ti burú dànù, ẹ̀yin aláyé bàjẹ́ yìí, kíní kan kíní kan, obìnrin ló lọ gbé, kíní kan kíní kan. Inú ń bí èmi sóní mọ́tò ẹ̀, mo ṣe pé. Nígbà tí mo wá wọ mọ́tò míì tí mò ń lọ, ó ti yé yín, mọ́tò yẹn ti parun.
Mọ́tò yẹn l'accident, ẹ lórí mọ́tò yẹn wá ṣe àwọn àfọ̀ṣẹ tẹ́tẹ́ àyìn olórin máa sábà lò ló fà á?
Ó ti Irọ́ o, mi ò, kò sí tó kàn mí pẹ̀lú.
Ṣé àwọn fáwọn olórin náà wọ́n máa lo àfọ̀ṣẹ láti fi pe àwọn client tí wọ́n náwó fún wọn?
Ọ̀, no, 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 no. Ó ti yé yín, ẹ wò ó, èmi ń bú pé orí ẹ̀ bàjẹ́ nítorí kò gbé mi.
Tinú ń bí ẹ̀yin.
Ó lọ gbé ẹlòmíì. Ó ti yé, tó bá yẹ pé ó gbé mi bẹ́yẹn, ṣẹ̀wọ̀n kí ohun tó ṣẹlẹ̀ yẹn kò sí àní-àní. Ẹ wo ọ̀nà tí Ọlọ́run fi yẹku lórí mi, ọ̀nà bínú tí kì í ṣe ọ̀nà tó dé mi inú tó pé inú bí èmi.
Ẹ jẹ́ ká wá wo ọ̀rọ̀ ẹ tí ì fún mi lésì lórí ọ̀rọ̀ yẹn sà. Ẹ fún mi, ẹ ń pọ ẹ ń sọ pé kẹ yànnà náà tán. Abẹ́jẹ́ káwọn èèyàn mọ̀. Ó gbọ́mọgbọ́mọ rẹ̀ pọ̀. Ẹ gbọ́ mi yé, gbọ́mọgbọ́mọ ọ̀rọ̀ yìí ó pọ̀.
Ó yé mi wọn
Ó pé ká gba ká lo nǹkan eléré wa, ìkan ìkejì mi, ká lò ó, ẹ̀rù máa ń ba ọ̀pọ̀lọpọ̀ olórin.
Pé ká gba máìkì.
Ká gba máìkì. Olórin míì gan, ó dá máìkì ẹ̀ mú lọ́tọ̀ ni, kò fẹ́ jẹ́ kí máìkì rẹ̀ papọ̀ mọ́ tẹlòmíì.
Bẹ́ẹ̀ni, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé rí, lókàlùkù ní ó ń wá ẹ̀yìn kí ọdún tó. Eléré mi wà tó jẹ́ pé máìkì ẹ̀ kò fẹ́ mú fún yàn, ó lè ti ṣiṣẹ́ sí i wípé ohun tó ń bá di máìkì ẹ̀ mú, ohun tó ń bá kọ́ káyé tẹ́wọ́ gbà. Ó ti yé, ó lè ṣe sí i, bẹ́ẹ̀ kò ní fẹ́ ṣe àìpẹ̀lẹ́ yàn pẹ̀lẹ́ lómi. Ẹlòmíì tó bá yẹ pé kò dẹ̀ fẹ́ ṣe, ìyẹn lè máa bínú pé ah, ó lè ti ṣe ògùn sí i. Kì í ṣe pé kò ṣáájú, àjò tó ṣe, ó ṣe fúnra rẹ̀ kó wúlò fún ni, fún rírí ṣe tiẹ̀ ni. Ó ti yé, bẹ́ẹ̀ tí ò bá gbé fún ẹlòmíì, ẹlòmíì ló pa kó fi òun pa. Pé ṣé máìkì elégbè ló yẹ kó gbé fún un? No, wọn náà lè ṣe bẹ́ẹ̀. Ìwọ olórin tó bá lè pa kó dé lọ ságbo, mọ tó máa kó sẹ́yìn, má là kàn tó jẹ́ pé ọmọ jàgídíjàgan tó jẹ́ pé tó bá dọ̀hún, wọn máa bàgbó jẹ́, wọn máa jà, wọn máa bàgbẹ̀ jẹ́. Àwọn tó pè ò ní fẹ́ pè mọ́, á ní àtàgbà ọmọ òdìdó kó sẹ́yìn. Ẹ̀yin olóyin tẹ́ bá ń ṣe orúkọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mú yẹn kúrò. Ẹ̀yin eléré ẹgbẹ́ mi tó rẹ́ pé tẹ́ bá dẹ̀ gba play lójú àgbo, ẹ máa rán àwọn ọmọ gbòòrò yẹn pápá pé igbó lọ́wọ́ kò lórí stage kò pọ́n wálé o. Ẹ jẹ́ ká ṣàtúnṣe, Ọlọ́run wà pẹ̀lú wa.
Kí wá ní ìrírí yín?
Ìrírí mi lórí fújì pé
Ìrírí yín tẹ́ ẹ mọ̀ pé nínú fújì tẹ́ ẹ mọ̀ pé ah, ó fẹ́ le.
Ibi ká lọ ṣeré náà ni pé kọ́ àwọn ọmọ gbòòrò kan da gbòòrò tó yẹ pé àlẹ́ lọ́ọ̀dì ọlọ́pàá. Tí nǹkan bá ṣẹlẹ̀ ń pé olórin náà máa tájẹ́tì. Táwọn ọmọ gbòòrò bá fẹ́ gba owó lọ́wọ́ apá abẹ́ kínní, kò sí tó kàn pẹ̀lú mánéjà.
Olórin náà máa target pé wọ́n ti wọ́n pé tó bá ti lọ, ó ti parí, kò sí kankan mọ́, kò sí nǹkan tó fẹ́ bó nílùú fà, kò ní target.
Mo tiẹ̀ gbọ́ pé mo gbọ́ nínú ìwádìí kan tí mo ṣe lórí ọ̀rọ̀ yín pé ẹ ti ẹ̀sùn àtìmọ́lé lórí ẹ lọ sí àtìmọ́lé lórí ọ̀rọ̀ orin dé.
Bẹ́ẹ̀ni. 1998 December 28.
Ẹni?
1998 December 28.
Kí ló ẹ ṣàlàyé tó ṣẹlẹ̀ fún ọjọ́ yẹn.
Ọdún yẹn a lọ play rẹ̀ ní Ẹ̀mẹ̀rẹ̀ ni.
Níbo?
Ẹ̀mẹ̀rẹ̀.
Ah, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ̀mẹ̀rẹ̀. So ńgbà tó wá di àárín òru, so agbo yẹn ọ̀sán àtàlẹ́ ni láti wà bẹ́ẹ̀ láti play. So ìgbà tó di nǹkan bí àárín òru, nǹkan bí 3, àwọn tá a lè kí wọn tán, èrò pọ̀, ẹgbẹ́ pọ̀. Ó ṣàdé bó lọ yàgò, wọ́n sì bẹ̀rẹ̀ sí já rẹ̀ lọ́tún lósì ni àlẹ́dọ̀dọ̀ bá níṣẹ́ jẹ. Oníṣẹ́ bá yarí pé ábẹ́ kí ni wọ́n tún ṣẹ̀wọ̀n èèyàn léṣe sí àgbo. Kí n bù dànù, kí n gbé bọ́ọ̀dì pé ilé pẹ̀lú ọ̀bọ̀sì mi, ọlọ́pàá ni mo rí tí mo ní pé kí n máa ṣe ni mo rí ọlọ́pàá lọ, àwọn ò lè lọ. Mọ́tò ọ̀fẹ́ ni mo wọ̀ dáadáa tán.
Àdá tó ń bá ẹ ní Abẹ́òkúta wa yìí.
Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀sẹ̀ tí mo lò bẹ́ẹ̀.
Ọ̀sẹ̀ ọ̀dà kó dà pé oṣù 3 wọn ní ẹ lò bẹ́ẹ̀.
Mo ṣe ọ̀sẹ̀ 3.
Ọ̀sẹ̀ 3 ni, kì í ṣe oṣù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, so mẹ́ mi àìmọye bẹ́ẹ̀ pé bí a lọ plane bí kan pé bí a kàn jà, ó ti yé ibẹ̀ tó tẹ̀lé tí ọlọ́ ti ṣe ní ìsìn, ọlọ́ ti gbàkóso báyìí, ó ti.
Ọ̀sẹ̀ 3 tẹ ló ń bẹ̀ yẹn, kí ni ìrírí yín bẹ̀?
Ah. Cell kì í ṣe ibi tí wọ́n lè máa fi ṣe competition.
Àmọ́ máa ń gbọ́ táwọn kò mọ́ a ní ọmọ kan ní lẹ́kọ̀ọ́ ń bẹ̀ yẹn, a ò tiẹ̀ mọ ibi tó wà ń sìn. Mo tẹ̀ gbìyànjú kí n wá, ṣùgbọ́n ààrẹ wọ́n máa ń pè ní dègódègó dègó dègó. Ẹ mọ̀ pé pidgin language ni dègó dègó. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n bó ṣe ń lọ ní ń lọ ní ń dé, bí ṣe ń lọ ní ń dé. Ẹ̀wọ̀n lòun ni wọ́n, ẹ̀wọ̀n lòun máa ń lọ ni wọ́n fi máa ń pè ní dègó dègó yẹn o. Kí ni ńgbà tí ẹ lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, tẹ sùn àtìmọ́lé fọ́dọ̀ àwọn ọlọ́pàá bí ọ̀sẹ̀ mélòó?
Mẹ́ta.
Ọ̀sẹ̀ 3. Kí ni àwọn nǹkan tẹ́ ẹ fojú rí ń bẹ̀ tẹ́ lè sọ fún wa?
Ẹ ṣé. Ṣé ti ìdun ni àbí ti òru àbí ti tó yẹ pápá ẹni bíi 15 ló máa ń yàrá kó tó pó, tí kì í ṣe pé kó máa ríta bó fẹ́ tọ̀, àbí kó máa yọ ọwọ́ nínú irin, kó máa gbé kẹ́ẹ̀gì kó máa fi tọ̀, tó bá pọ́n ọlọ́pàá pa pé ìtọ̀ ti kún tán ní dáhùn, àbí tẹ́ bá tún ṣẹ́lẹ̀ tí gbogbo ẹ̀ máa rùn, ṣé òórùn ni àbí bẹ́ẹ̀ àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé.
Nígbà yẹn ẹ ti níyàwó ńgbà tí à ń sọ yìí?
Àwọn ti níyàwó, mo ti
Kí ni ipa tíyàwó yín kó lásìkò yẹn?
Ah, ó gbìyànjú o, òun náà ló yọ mí bẹ́ẹ̀ o.
Àlọ́nà o.
Àwọn kan náà nígbà tó àwọn kan náà tó wá sí ilé tọ́lọ́pàá fẹ́ gbé play fún mi.
Ẹ sì wà ní àgọ́ ọlọ́pàá ńgbà yẹn fún ọ̀sẹ̀ 3 yẹn?
Bẹ́ẹ̀ ni, so kò sọ fún wọn ibi tí mo wà. Wọ́n pe nọ́mbà mi títí, àwọn ọlọ́pàá dẹ̀ ti gba fóònù, wọ́n ti pa náà. So ìyá mi wá sọ pé kọ́ máa wòye pé ibi tí mo wà kọ̀kọ́ bẹ́ẹ̀ pé mi ò ní fóònù dání.
Wọ́n sọ fáwọn tí wọ́n gbéṣẹ́ wá.
Bẹ́ẹ̀ ni, ìyá mi wá ní pé kọ́ fún un ní nọ́mbà wọn, kó wọn fún mi tó bá ti dọ́dọ̀. Ìyá mi sáàmù nọ́mbà wa, pé wọn ló ṣẹlẹ̀, wọn ní bàbá bá fẹ́ gbé pé fún mi nìyẹn. Báwọn ṣe fẹ́ ní kọ́ wọn fún mi lówó, mo bá wọn sọ pé ìbá ni màá gbà. Mo ní òkè ṣe wáìfù mi ibi lè tí wàá bá mi tẹ́ bá ti dọ́dọ̀ wáìfù mi, ó ti ní bàbá ẹ kówó fún má wọ̀rí. Owó tán kó fún ìyàwó mi tún yọ ọ́nà wá fi bẹ́lẹ̀.
Nínú owó tí wọ́n gbà fún yín láti fi lọ ṣeré fún àwọn kan, inú ẹ̀ náà ṣé àìsí owó, ẹ máa gbọ́ o, ṣé kì ẹ ìgbà tán mú yín yẹn, ṣé àìsí owó tẹ́ fi gbára yín lẹ̀ ló jẹ wà fún bẹ́ẹ̀, ló jẹ wà ní àtìmọ́lé fọ́sẹ̀ 3 ni, àbí ẹ bẹ àwọn bá yín tó ẹ ń rún mọ́ wọn ní àwọn ò ní gbà, àwọn tó níṣẹ́ láwọn ò ní gbà ní?
Bẹ́ẹ̀ni. Wọn tó ní irinṣẹ́ sọ pé ọ̀wọ́n nígbà tí n bá ṣe irinṣẹ́ wọn pé nìkan kìnìkan, ẹni tó dẹ̀ nípa tíkẹ̀ ó sọ pé wọ́n bá àwọn nǹkan jẹ́, wọ́n fà wọ́n. Ṣé èmi ni mo fọ́ àwọ̀ àbẹ̀rí àbí mi onírinṣẹ́ tó ń tó fà mí? Ṣé èmi ni mo mọ̀ nípa kìnní? Ṣé bí mo kọrin lọ́wọ́ ni? Ó sá di ewúrẹ́ kíní báàgì tá a fi pawó sí, wọ́n tún jẹ́ ẹgbà àwọn ọmọ ẹ̀yìn mi náà bá tó farí yá pé àrí wọ́n tún gbowó gbogbo ẹ̀ sá ti di rántó ẹ̀wọ̀n pé eléré kò sí.
Ẹ jẹ́ ká wá padà sí agboolé olórin. Ó sì jẹ́ pé ọmọ gànfẹ́ pọ̀ nínú agboolé olórin nínú fújì. Ẹ wò pé bí mo ṣe sọ ara rẹ̀ nìyí tẹ́ sọ tán sì tẹni pé àwọn ọmọ gànfẹ́ da yín dúró gbá, kò wá sólórin fújì náà tí ó jẹ́ pé àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ tẹ̀mọ́lẹ̀ kò kọjá báwọn èèyàn ti máa ń kì í pé na my person, àwọn pé wọn lè má sí nínú agboolé olórin. Kí ló fà ṣáwọn ni wọ́n ń gbé yín sókè ni àbí tó àwọn lẹ̀ ń kọrin fún?
Ẹ kò sí bí a ṣe máa ṣe, a gbọ́dọ̀ fi tiwọn ṣe náà.
Ẹ mọ̀ pé ẹjọ́ fagbó ni olórin fújì ń fagbó, àwọn náà ń fagbó. Ṣé n tó fà tó kọ̀ ní tìyín papọ̀ ni?
Ẹ ní òkè ń ṣe yẹn. Olórin tó bá wà tí ò bá fi tọmọ gbòòrò ṣe, ó máa ní problem.
Ẹ ṣàlàyé.
Because tó bá wà níbì kan náà, tó bá ti fi tiwọn ṣe, ṣùgbọ́n lè kiri kan máa ṣe àkíní kan kìnìkan, ẹgbà ẹ má bínú pé ó kéré o, ọ̀tún làkà máa ṣe ẹgbà ẹ má nà kéré o. À ń ṣe torí ijọ́ tá a bá lọ play ní àdúgbò wọn, Tí wọn kan bá tó wá fẹ́ ṣe kìnìún ọdún máa wò ẹ́ ta ló fẹ́ bá fà ṣé chairman eléyìí kì í jẹ́ bẹ́ẹ̀ láyé kìnìkan kìnìkan, so a gbọ́dọ̀ máa rúbọ.
Ẹ gbọ́dọ̀ máa rúbọ.
Bẹ́ẹ̀.
Ah, but kò ṣé kò sọ ọlọ́pàá ni? Ṣèbá ọlọ́pàá ló yẹ kẹ́ ẹ ní kí wọ́n bá yín máa tọ́ àwọn ètò ààbò.
Àyè ọlọ́pàá ọ̀tọ̀, àyè ọmọ gbòòrò ọ̀tọ̀.
Àyè ọlọ́pàá
ọ̀tọ̀, àyè ọmọ gbòòrò ọ̀tọ̀.
Ẹkẹ ọtí ẹ jẹ́ ká wá wo igbó fífà, eruku lálá lọ́dọ̀ àwọn olórin gangan. Olórin fújì tó bá kò tó olórin fújì tó lè nàka sókè pé òun ò fagbó, òun ò fa kinní, òun ò fa kinní, òun ò fa kinní, òun ò fa kinní. Kí ni ẹ lè sọ pẹ̀?
Ẹ gbogbo akọ́là ń fà. Ohun tó wù mí Ohun tó wù mí ohun ẹni tètè máa dúdú máa dúdú.
Àmẹ́nu gbogbo yín ló dúdú. Ẹ tètè mi ò dúdú. Àbí ṣé tètè mi dúdú ní tètè mi ò dúdú?
Ẹni tètè máa dúdú máa dúdú. Ṣẹ́rí ẹlòmíì tí gbó tẹ̀sán yẹn, ẹlòmíì àti ẹ̀pá pé ó ń fà á máa ṣe rán dandan. Ẹlòmíì fà tó pé táìmù tó bá fà ní sẹ́nsẹ̀ máa ṣe kíni. Ẹlòmíì ò kì í fà. Kò sí bí wọ́n ṣe máa ṣe inú mẹ́ta yẹn máa kó kan. Ó ṣe ṣìnà, ó mọtí, wà gbọ́ àfagbó, wà sáré.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló sì pé sọ́wọ́ olórin.
Gbogbo akọ. Ẹni tí ò kì í ṣe olórin ńkọ́?
Ṣé mọ̀ pé orin ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni? Ṣé mọ̀ pé àgbọ́ lẹ́kọ̀ọ́ la fi ń ṣe fún wa? Tá a bá gbọ́ orin, a nílò láti kọ́ ẹ̀kọ́, kì í ṣèlú nìkan la fẹ́ kọ́ ń bẹ̀ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Ṣé mọ̀ pé ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ni? Bá a ṣe wá tún bá nǹkan tẹ́ ẹ fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ yẹn pé ká má ṣe mọ́. Bàbá wa Wàsíù Àyìndé, wọ́n ní ọmọ Nàìjà ẹ má ṣe erékeré erékeré ní lóyún. Àwa gbọ́ kó lórin, ó wá ń bọ́ ọmọ ọdún 12 lájọṣepọ̀. Ṣé mọ̀ pé ó ti ta sí àgẹ̀rẹ̀ kò ní ibi ẹ̀kọ́ tó ń kọ́ wa nù? Èyí tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ bá fàyọ nù.
Ẹni tí ò kì í ṣe olórin, àwọn tí kì í ṣe olórin, ṣé wọn bọ ọmọ ọdún 10 sùn? Àbọ̀ ọmọ tí ò tó yẹn, ṣé wọn bá sùn? So ẹ má translate ẹ sí ọ̀dọ̀ àwọn olórin.
Ẹ tí gbọ́ yé.
Mo gbọ́.
Ẹ máa gbọ́. Ọ̀rọ̀ yẹn dàbí teacher tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́.
Ó yé mi.
Teachers ni olùkọ́, ó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ tó wá ń kọ́ ọmọ, àwa bá tó ń sọ fún ọmọ pé ọmọ mi ṣe ń rere tí á dára o. Ó ń kọ́ ní àwọn orin pé ọmọ tó bá mọ̀ ìyá rẹ̀ lójú. Àwa bírí tíṣà náà ti mọ̀ ìyá ẹ̀ lójú. Ṣé mọ̀ pé àwọn ọmọ tó ń kẹ́lẹ́kọ̀ọ́ máa wọ̀ gbà àṣebí tíṣà wa ló ń ṣe léyìí. Ní tí mo fẹ́ fàyọ gangan tí mo fi ní ó pọ̀ láàrin olórin, mo fi ní kẹ́ bá mi yànnà náà pé kí ló má fà á.
Pé igbó, mo ti sọ fún yín pé gbogbo olórin kọ́ ló ń fagbó.
Àmọ́ tí ń kọ́?
Gbogbo olórin kọ́ ló ń mọtí.
Ṣìnà kọ́?
Gbogbo olórin kọ́ ló ń ṣe. Àwọn tí kì í ṣe olórin o, èmi wà tó yẹ pé ìyàwó ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ kà lé kì í ṣe olórin o. Bẹ̀tí mi dàbí pé àwa jẹ́ pé tá a bá ti lọ play, ó ti ẹ mọ̀ pé ọ̀hún sisi kọ́ sáré sọ pé ẹlòmíì kọ́ ló sọ pé ọ̀hún fẹ́, èmi ò fẹ́ o. Ó lè bẹ̀rẹ̀ síwájú kọ́ sọ pé tàdá boyfriend wọn ni, kò sí nǹkan kan láàrin wọn. Kọ́ sáré sọ pé ó mọ̀ ṣáá, ó ti bẹ̀tí àwọn èèyàn bá máa wà níbi ó tún ti fẹ́ lè ó ní fẹ́ lè yìí o, káyé má sọ wá lẹ́nu.
Ẹnu àbùkù yẹn gangan ló fi máa ń sábà fi kan àwọn olórin nípa nǹkan báyẹn.
Bẹ́ẹ̀.
Ooo, ẹ ṣeun, mo ti wá gbọ́ yé gangan bí ẹ ṣe sọ sí. Ẹ jẹ́ ká wá lọ sí under tọ̀dọ̀ tiyín nípa orin. Ṣé ti ní album tẹ́ ti ṣe? Kí ló dé?
Time tí mo fẹ́ ṣe album, ó ní wàhálà tí mo sọ ẹ̀ṣẹ̀ so iṣẹ́ orin wáyé ọlọ́kàn mi nígbà yẹn pé mi ò ṣe mọ́.
Ẹ wàá kọrin mọ́ báyìí?
Bẹ́ẹ̀ àmọ́ mo ti padà sí iṣẹ́ àròjẹ́. Àwọn èèyàn jẹ́ kí n sinmi.
Ṣé wàá ṣì ń lọ sí eré?
A ṣe ń lọ, ṣe ń lọ.
Kí wàá lẹ rò pé ẹ fẹ́? Kí lẹ fẹ́?
So ohun tí mo fẹ́ kí àwọn èèyàn ṣe fún mi ni pé irinṣẹ́ ni problem. Tí irinṣẹ́ bá wà, gbogbo á búyọ padà. Gbogbo everything àtúnyà àtúnṣe padà. Torí lórí issue yìí, mo dáwọ́ lé irinṣẹ́, ó kù díẹ̀ kí n parí irinṣẹ́ mi ò sọ̀rọ̀ débẹ̀ ni mo tà wọ́n fi yanjú case. Ẹni tí ẹ tó gba irinṣẹ́ tí wọ́n bá irinṣẹ́ jẹ́, ó máa gbẹ̀san. Bí ó gba lónìí ṣe ni a ò mọ̀, ó máa gbẹ̀san. So kí ni ẹ jẹ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run bá ṣe o, tí n bá ní irinṣẹ́ padà, a máa gbogbo ọpẹ́.
Nínú ìrírí yín ni ibi tí ẹ ti ní irinṣẹ́, ẹ ti fẹ́ parí irinṣẹ́ gbà yẹn.
Bẹ́ẹ̀, slave ló kù parí, so mo ta.
Ẹ wá ta àwọn irinṣẹ́ yẹn láti fi san àwọn gbèsè tí wọ́n táwọn èèyàn kan dá sí yín lọ́rùn.
Bẹ́ẹ̀.
Nínú àwọn ìrírí yín náà nìyẹn sà.
Ẹ eré tí mo ohun tí mo mọ̀ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi ni pé tó bá yẹ pé kì í ṣe pé náà kò sí bí wọ́n ṣe máa wà láyé, kò sí bí wọ́n ṣe máa rìn torí òní mi kò sí bí wọ́n ṣe máa wà, ó máa ní ìṣòro. Bẹ̀ẹ̀ ìṣòro tó máa borí wa ní ká gbàdúrà pé Ọlọ́run máa gbé bá wa. Kò sí bí wọ́n ṣe máa ṣe, ó máa rí ìṣòro. Tó bá yẹ pé kì í ṣe pé issue tó ṣẹlẹ̀ fún mi, mo mọ ibi tí mo mọ kò tí máa wà ní iṣẹ́ òun. But thank God, báwo
Iṣẹ́ ò tán, ẹ sì nílò irinṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà sọ fáwọn aráalé tí wọ́n gbọ́ àtẹ nílò rẹ̀ ká gbọ́ fún ara wọn.
Ẹ̀yin tèmi, ẹ̀yin ará lé, ìrànlọ́wọ́ yín ni mo fẹ́ o lórí irinṣẹ́. Irinṣẹ́ ni problem.
Irinṣẹ́ wo? Kí ni irinṣẹ́ wo?
Irinṣẹ́ Irinṣẹ́ tá a fi ń kọrin.
Torí irinṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Irinṣẹ́ tá a fi ń kọ orin.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà lẹ gbọ́ láti ẹnu bàbá wa Santana, Santana Fuji, Santoma Fuji.
Tó bá
Ọ̀rọ̀ lẹ gbọ́ tí wọ́n ti ṣàlàyé bíi méjì sí mẹ́ta. Bàbá, níbo tiẹ̀ ní Santoma Fuji yẹn, bó ló tiẹ̀ ti yọ?
Pé ká máa sáré, ó ti ìgbà mi à lè sáré, ìgbà mi máa primary school.
Ṣeré ìje.
Bẹ́ẹ̀ ni, mo lè rú ìgbà mi àti kí n máa fọ́ọ̀sì sọ wọn kí ẹ máa kọ́ kí ẹ máa wò ẹ̀bùn tó ń sá, ẹ̀bùn tó ń sá, Santoma lè léyìí jáde òmèrè sá. Ìjẹ́ mi ti bá dẹ̀ tó fọ́ọ̀sì gbà mí, ah, Santoma lè léyìí o, ó máa fọ́ọ̀sì o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tọ́yìn ìwádìí máa kà máa pè sá.
Santoma wọn ò ní.
Orúkọ yẹn wá fẹ́ wá Ìlọrin lórúkọ mi, ewu dẹ̀ ní kíní.
Santoma.
Tó tọ́yìn ìwádìí máa gbàtí mo rí pé dẹ̀ mọ́ mi lórí, so mo jọ mọ́ra wọn, so dẹ̀ Ọlọ́run dẹ̀ sọ lójú.
Ọlọ́run sì sọ dodi ni Santoma bá bẹ̀rẹ̀ sí ní máa búyọ.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run kò ní wọ́kùn. Ẹ dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ̀yin ará lé, wọ́n ní àwọn nílò ìránṣẹ́. À ń bẹ̀ yín torí tọlọ́run. À fi ntẹ nígbàgbọ́ lé lórí àfi ń bẹ̀ yín lẹ́yìn tí ọmọ yín tó ti búyọ. Tẹ́yìn náà wò pé ení èjì ẹ̀ta ẹ̀rin ó lè fi ṣe kíni, ó lè fi gbé odidi. Ẹnìkan lè ṣe é, àwọn ọ̀pọ̀ èèyàn náà sì lè ṣe é. Ṣe lè fi nọ́mbà yín lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi nọ́mbà yín lẹ̀.
So nọ́mbà mi ní tẹ́lẹ̀ pè mí sí ni 07039007185.
Ẹ tún pè.
39 07039007185.
Ṣé ẹ lè fi account number yín lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ, fi account number yín lẹ̀.
Opay.
Opay ni àbí?
Eh.
Ok, ó yá.
So 7064912426.
Ó yá, ẹ bẹ̀rẹ̀. Òun ni Opay yín àbí? Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
7064912426. Ó máa gbé Olúwatósìn Àbíkẹ́ Àìsáyà jáde.
Ló máa gbé jáde, orúkọ tí ó máa gbé jáde ni.
Bẹ́ẹ̀.
Ẹ bá ń forin kí àwọn ará lé lẹ́ẹ̀kan sí ká tó wá máa lọ.
Ìlọrí mọ́ gbẹ́rẹ́ mi dòde, sátó máa ló pèdè ìwọ ọmọ sẹ́límọ́. Àjọṣe wa kò ní bàjẹ́ o, ẹ ṣá mi. Alájọṣe wa ò ní bàjẹ́, ẹ bá mi ṣá mi, ẹ ṣàmì àdúrà yìí o, ẹ ṣá mi. Ìlọrí Santoma rè o, ẹ ṣá mi, ẹ ṣe àdúpẹ́, àjọṣe wa ò ní bàjẹ́.
Ẹ ṣé.
Ẹ ṣá mi.
A dúpẹ́ lọ́wọ́ yín, lọ́wọ́ oníkálukú bẹ́ẹ̀ ṣe wo fọ́nrán wa nígbà gbogbo tẹ́ ẹ bá wa ṣẹ̀rẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé tẹ Ọ̀wàlẹ̀pìtàn lórí YouTube, ẹ lè láǹfààní láti rí àwọn videos kọ̀ọ̀kan tá a ṣe tó ṣe síbẹ̀. Ẹ jẹ́ ká tó pàdé ní next video. Azeez Olómitútù lórúkọ tèmi.